Fáwọn èèyàn lónìí, ọdún tuntun ń bọ̀ wá, àní bá òṣì wọnú ọdún tuntun.
Àṣẹ, àmín.
Àní bá ìyà wọnú ọdún tuntun.
Àmín.
Kò sí èrí, kò ní jẹ́ tiwa ní ọdún tuntun.
Àmín.
Ìkórìíra kò ní jẹ́ tiwa ní ọdún tuntun.
Àmín.
Ọ̀nà ọmọ sí fún wa láti àsìkò yìí lọ tá fi wọnú ọdún tuntun.
Àmín.
Ọ̀nà ní dí mọ́ wa o.
Àmín.
Ewé àti egbò náà látún lò fún yín padà. Òtọ́ náà dáná látún lò fún yín.
Kínú sà?
Òun ní pé á fún yín ní ẹ̀yọ́nú aṣínà. Ẹni tí wọ́n bá ti yọ́nú sí, ó di dandan kọ́nà rẹ̀ ó là, ó dá kí gbogbo nǹkan rẹ̀ ó máa lọ déédéé.
Ẹ̀yọ́nú aṣínà.
Ìdí nìyẹn ló jẹ́ kí n fún yín ní ẹ̀yọ́nú aṣínà yìí kẹ́ lọ máa lò.
Kí láwàá wà sà?
Ẹ lọ wá ìfun òkété.
Ìfun òkété.
Tútù.
Tútù.
Ẹ wá kó sínú agbada. Ẹ wá bá mi wá ata jọ̀sì.
Ata àjọsìn.
Agolo 2.
Agolo 2.
Ẹ dà á lé lórí. Ẹ wá wá epo pupa agolo 2, ẹ dà á lé lórí. Agolo 2 tí mo wí ni pé mílíìkì agolo yẹn 2 Òun ní kẹ́ ẹ dà lé lórí.
gbogbo yẹn ti mọ̀.
Tẹ́ bá ti wá rí, kò nídìí atare o. Ẹ wá gbé ilé náà. Àmọ́ ó ṣòro jó nínú ilé o, ó ṣòro jó ládùúgbò. Bó bá lọ ẹ̀yìn ìlú àbí inú igbó tó ti lọ jó, tó bá ti wá jó tán, ọmọ ìyá mi, bá mi lọ papọ̀. Tó bá ti lọ, wá pò ní ọṣẹ, máa bú wẹ̀ ní alaalẹ́. Kó máa fi wẹ̀ ní alaalẹ́.
Lálaalẹ́.
Tó o bá lè wẹ̀ ní alẹ́, tètè máa dájí wẹ̀ níbi 5 dájí. Tí òòrùn bá ti yọ, máa wẹ̀ ọṣẹ yìí mọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ibi tó o bá dé, wọ́n máa yọ́nú sí ọ ni, wọ́n máa yọ́nú sí ọ ni. Ẹlẹ́gbẹ̀rún àwúre kò ní kú sípò òṣì. Kò ní fi òṣì ló gbà. Bí ó bá ṣe mọ ní ó mọ bó tẹ̀sẹ̀ pọ́nà dáwọ̀ ẹ̀dá látara ẹ̀ nítẹ́lọ́rùn. Àmọ́ òun náà mọ̀ ẹgbẹ́ ń ó rọmọ tọ́, ó ra ìyàtọ̀, torí tọ́lọ́run bá fi àsìkí jẹ́ èèyàn níyà, ọmọ èèyàn jú o. Torí owó ní ó fi tọ́ ọmọ, owó ní ó fi ṣe gbogbo tó bá fẹ́ ṣe. Ọmọ ìyá mi, bá mi dán wò.
Ẹ pè nọ́mbà yín.
080 321 83 441.
080 321 83 441.
Òun náà ni WhatsApp line mi.
Ẹ ṣeun.